Chata ọmọ olóòrẹ́ Àjàdí òkú ọdún, Àjàdí ọmọ Tápà tó wà látọ̀yà òbí ń já ọmọ Tápà ọmọ afá mọ̀ṣẹ̀lú. Àjàdí òkú ọdún, Àjàdí ọmọ Tápà tó wà látọ̀yà òbí ń já ọmọ Tápà ọmọ afá mọ̀ṣẹ̀lú. Bọ́dún bá ti dé o, Àjàdí ò gbọ́dọ̀ pọ̀ ọdún jẹ́. Ọ̀rọ̀ àṣírí lèyí o, ọdún náà ò gbọ́dọ̀ pa ẹ́ jẹ́. Bọ́dún bá ti dé o, Àjàdí ò gbọ́dọ̀ pọ̀ ọdún jẹ́. Ọ̀rọ̀ àṣírí lèyí o, ọdún náà ò gbọ́dọ̀ pa ẹ́ jẹ́. Abíọ́dún Ibrahim Chatta ọmọ olóòrẹ́, Àjàdí ọmọ Tápà tó wà látọ̀yà òbí ìjà ọmọ Tápà ọmọ afá mùsùlùmí. Àjàdí òkú ọdún lónìí yàrá kúlúwẹ́ ní fọ̀sọ̀ lórí ìyànjú òjọ̀rọ̀ márọ̀rọ̀ fọ̀sọ̀. Àdífá fún wọn nílèrò níbi ọdún ti gbé pé, àbù fún wọn nílèrò níbi ọdún ti gbéjọ. Ọdún pé ọdún jọ lónìí ọmọ Olúbísí. Àmọ́dún wa tèsí pé àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sí ìmọ̀ ṣe. Mo lọ ní tòde rùkúrẹ́ lé o. Àjàdí òní ti lérú kúrò òde ọ̀nà gbogbo tóun tí mo wé Elédùmarè oníjọ́bọ́. Yóò dára fún yọrọ ọlọ́run tọmọtọmọ oníríjò ogun mo ló ní ṣe èèyàn mọ́. Ẹni tó bá ní òkú owó aṣáájú ẹ̀kú. Torí ọ̀rọ̀ bí ẹkún kan èé wọn kò ọwọ́ ní labalábá bí móríwọ̀ gbó lọ. Ikú onífinú lé rẹ̀ sóde àrùn nífilé rẹ̀ sọ dẹ̀dẹ̀. Ta ló mọ̀lú tí ọlọ́kàndá ń jó lókè ọ̀yà bẹ̀bẹ̀ nílùú tó ọlọ́kàndá ń jó lọ lọ́jọ́ sí. Ta ló mọ̀lú tó ọlọ́kàndá ń jó lókè ọ̀yà bẹ̀bẹ̀ nílùú tó ọlọ́kàndá ń jó lọ lọ́jọ́ sí. Abíọ́dún Ibrahim Chatta ọmọ Olúbísí, Àjàdí kọ́ máa gbọ́rọ̀ ẹnu mi. Olóòrẹ́ ọ̀tẹ̀rẹ́ ọmọ Tápà ọmọ afá mùsùlùmí. Ọ̀tẹ̀rẹ́ ọmọ Tápọ̀ ọmọ ọ̀gúnnú. Olóòrẹ́ ọ̀tẹ̀rẹ́ ọmọ Tápà ọmọ ọ̀gúnnú. Olóòrẹ́ ọmọ aláró lọ́lẹ̀sìn ọ̀ṣọ́ mi yẹ Tápà ọmọ ògì ẹ̀gbọ́n. Bẹ́ẹ̀ bá ń gbọ́ sí lòdà ló pàkànjì kòtè ìgbà ni mo rò wọ́n gbọ́dọ̀ wẹ̀yìn. Ìgbà tí ń gbọ́dọ̀ wẹ̀yìn ogun lọ́rọ̀ rẹ kílẹ̀ gbé yíká mi lórí sí. Mo wá tẹ́rẹ̀ lábẹ́ aṣọ. Olóòrẹ́ ọ̀tẹ̀rẹ́ ọmọ Tápà ọmọ Nàkó. Òkú Tápà wọn aṣọ sí. Àwẹ̀ bàbẹ́ ìyẹn aṣọ gbà á. Àjàdí lọ́jọ́ Tápà abákú. Wọ́n ní ẹwọ́ tuntun òwú wọn ní ẹwà fáróyìn lọ. Òtútù òwú mi dọ̀pọ̀ àfáróyìn mi dọ́wọ́ wọn gógó. Bẹ́ẹ̀ bá wá rótútù òwú bẹ́ẹ̀ ra fáróyìn. Ó kẹni tí ó bá wọn gbẹ́lẹ̀ lógì o. Ó wá kẹni tí ó bá wọn gbẹ́ padò lọ́jọ́ méje. Olóòrẹ́ ọ̀tẹ̀rẹ́ ọmọ Tápà ọmọ afáàmùsẹ̀lú. Ìwọ ọmọ pẹ́ẹ́nàkọ 16 ló lóhun tẹ̀ràn àmújàgàn nílá lébọ̀ ya. Erin dé o, erin lóhun tẹ̀ràn àmújàgàn mo ní ọlọ́pàá. Bó bá ṣe kó tẹ̀ràn àmújàgàn ó yá bẹ́ẹ̀rẹ̀ kó gbé sí ọkà nílẹ̀. Kọ́mọ làbọ̀ ya lọ, kó wá lè bẹ̀rẹ̀ gbé sí ọkà nílẹ̀ rẹ̀ mọ́ ojú bá dá. Ìgbà tó délẹ̀ ẹ̀kẹ́jẹ̀ wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́. Ẹ̀fọn ọmọ àràpà ní ìgèdèdè. Òun náà lóhun tẹ̀ràn àmújàgàn ní lálẹ́wọ̀ ya. Mo ní irọ́ lọ́pa. Bó bá ṣe kó tẹ̀ràn àmújàgàn ìwọ náà bẹ̀rẹ̀ kó gbé sí ọkà nílẹ̀. Àjàdí ti ní máa pín ìtàn mọ́ nítorí àbíyè ọmọ nìtàn tẹ̀rí onípọ́nmọ́ mi ò mọ̀yè. Ìgbà tó wá délẹ̀ ẹ̀kẹ́ndínlógún, ìjímèrè lọ́wọ́ dé. Olóhùn tẹ̀ràn àmújàgàn nílálẹ́bọ̀ ya. Mo ní irọ́ lọ́pa. Bó bá ṣe kó tẹ̀ràn àmújàgàn ìwọ náà bẹ̀rẹ̀ kó gbé sí ọkà nílẹ̀. Ó wá bẹ̀rẹ̀ ó gbé sí ọkà nílẹ̀. Yàgbà ń bọ̀ níwájú, yàgbà ń bọ̀ lẹ́yìn. Igi dún kàrà, igi dún kó òróró.
Ọ̀yà lọ. Torí aṣọ kọ́, torí ẹ̀wù kọ́, torí ìsásùn ẹja ni ọ̀tẹ̀rẹ̀ ńlẹ̀ ọmọ tápá ọmọ afá mùsèlú. Ó yá ìgbádùn lẹ́gọ̀ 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 ẹ̀mí ń solóko okùnmọ́dé wọn yóò èjì nana bẹ́lẹ́jì àkóyíyá yíyá yíyá nà mọ́gàjì o iṣẹ́ tó lóko bá ṣe alùmí olóko ní ọmọ jẹ́ òyà sí ó di tápà èjì nana bàbó. Olúwarí ó di tápà èjì nana bàbó. Àjàdí ó di tápà èjì nana bàbó. Abíọ́dún ó di tápà èjì nana bàbó. Olúbísí ó di tápà èjì nana bàbó. Ibrahim ó di tápà èjì nana bàbó. Èyí onílé bàbá kọ́mọ́ nílé ìyá ọmọ Olúbísí. Ọmọ orí ló fi gbó ògògó ilé ìyá rẹ̀ ni. Ebi gbọ́ ọmọ bàbá gbá mi létí kí n mórin kan sàǹbà sàǹbà rìndìn rìndìn ròǹdò ròǹdò ní ògògó máa rìndìn òkè gun tó jó. Àjàdí aré elébèlè ọjọ́ ọmọ àti kékeré gbé mi ìsáwó. Ẹ̀yin lọ́mọ àtòrídùn nàmúnàmú nígbàlẹ̀ ìgbà ọ̀gbẹ̀rì. Òye mi lókun oníke bó ṣe kékeré àwò ló bá sá mi lọ́rẹ́ máa ké sásá máa ké soso. Kò forí ipa òkun. Mọ́lẹ́bà jẹ́ kí elétò mètè kẹlẹ́nu ọmẹnu. Ìsọ̀rọ̀ sí ńlá fi méèké. Ipa fífín la fi mẹ̀kún láwùjọ nínú ilé ògógó ọmọ pa òkun. Ebi gbọ́ ọmọ bàbá tẹ̀bí òun àrètí yọ wá gbónú. Òtòǹpòrò mọ́ fẹsẹ̀ yàgò nígbàlẹ̀. Wọ́n ló kó erin lè jà àgbàgbó. Àyè ẹ̀fọn wọn ajá wọn gbọ̀dán. Òjò tí wọ́n ń jà ní ìgbórí ilé. Ìtagbélé kan ìtagbòde kan. Ibẹ̀ ni àrùgbé. Àrùgbé lọ bóun jòrò. Ó bóun jòrò ó ṣẹ̀tẹ̀ eégún. Ebi gbọ́ ọmọ lọ́rẹ́ patia. Ọmọ lọ́rẹ́ mọ́ náà mi mọ́ bàbá yín ti nà mí lẹ́ẹ̀kan ìkà jẹ́ náà mọ́ tiẹ̀ bẹ́ẹ̀. Ọmọ mọ́ínmọ́ín mẹ́ta lálàdé àpínní ọlẹ́lẹ́ mẹ́fà lágùnrè. Ìwọ jèjì kémi òjèjì. Àjàdí kíta tọkùn ó gbó ọ̀rá ẹbí kọ́mọ pọmọ màríwó òkìrìkì ọmọ tó ti olùgbòrí tó. Bàbá wọn lárẹ̀ ọkùn ni wọ́n kíra wọn. Arúkú bàbá, arúkú bàbá, rùkúrùkù bàbá ẹ̀kọ́. Ọmọ òkúta gbérọjà tí ọ̀tá. Òkúta gbérọjà tí ó lówó lórí. Bàbá yín dá sọ fún tí wọ́n pè légún. Ọmọ eléégún ṣékété wéré sàǹbà sàǹbà rìndìn rìndìn ní ògógó máa rìndìn òkè tó dé. Ayọ̀ rẹ ló dé o. Òbí ìjà òkú ọdún ayọ̀ ayọ̀ tìrẹ ló dé o. Ayọ̀ rẹ ló dé o. Ẹ wá bá wa jó, ẹ bá wa yọ̀, ayọ̀ rẹ ló dé o. Àjàdí wà lókè yóò, ẹ̀rù kan ò lè bá mi ò níbi láyé. Àjàdí wà lókè yóò, ẹ̀rù kan ò lè bá mi ò níbi láyé. Abíọ́dún Àjàdí bẹ ní ilẹ̀ yóò, ẹ̀rù kan ò lè bá mi ò níbi láyé. Àjàdí wà lókè yóò, ẹ̀rù kan ò lè bá mi ò níbi láyé. Àjàdí kò mọ̀ gbọ́rọ̀ ẹnu mi. Àṣeyí sàmọ́dún ọdún.